Yóò sì máa padà wá farahàn. Yorùbá Nation sì máa padà wá farahàn. Ṣùgbọ́n ẹ gbọ́, Olúwa ní ẹ má fọwọ́, ẹ má ṣe é pẹ̀lú ọwọ́ ipá yín. Bẹ́ẹ̀ bá ṣe pẹ̀lú ọwọ́ ipá yín, agbára yóò ní ká, torí pé mo rí ogun wájú. Bí ogun ìbá dẹ̀ bẹ́ẹ̀lẹ̀, nǹkan ò ní, ogun kì í ṣẹlẹ̀ kí ara tún wọ̀ èèyàn mọ́ o. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kó take note ọ̀rọ̀ yìí. Yorùbá Nation ṣì máa wáyé o. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí o. Ṣùgbọ́n ẹ má fi ọwọ́ agbára, ẹ má fi ọgbọ́n ète yín fi fà wá pé no, ohun tá a fẹ́ lákòókò yìí nìyẹn. Kò sẹ́ni tí ò mọ bí Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́, kò sẹ́ni tí ò mọ̀. Ntẹ́ rà ní ntẹ́gbẹ̀yàn rà ní ₦500 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti di ₦2,000, èmi 1,800. Àpò ráìsì oníkálukú ló mọ̀, oúnjẹ níṣẹ́ mo oníkálukú ló mọ̀ tó jẹ́ ń lọ sí. Kò sẹ́ni tí ò fẹ́ kára ó tù, kò sẹ́ni tí ò fẹ́ ara, kò sẹ́ni tí ò fẹ́ ìtura, kò sí.
Ìtura.
Ṣùgbọ́n bí ogun ó better kí á farabalẹ̀ fún àkókò yẹn kó dé, kí ọba àwọn ọba kó bẹ́ẹ̀ ni kó ṣe àwọn iṣẹ́ tó fẹ́ ṣe, kí òmìnira yìí dẹ̀ farahàn ju pé ká fọwọ́ ipá fà á wá. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ sọ̀rọ̀ lórí ti Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation. Njó ní tí mo jáde wá, tí mo sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn kan jáde síta lọ́ndà comment section tí mo ń wò ó, mo ń gbọ́ oríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ní message ẹ, bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan kan, lọ dákẹ́ ẹnu yín. Gbọ́ mi dáadáa, èmi ò wá tajà lórí social media. Arán mi ni, mi ò rárá mi. Ẹni tó sì rán mi ń bẹ pẹ̀lú mi. Ẹ gbọ́ òun lọ, gbogbo ẹ̀yin Nigerians tó wà ní diasporas, ẹ má kọ etí dídi sí ọ̀rọ̀ yìí o. Àkókò jẹ́ àkókò ẹlẹgẹ́, àkókò ewu, àkókò tó yẹ pé aláti kún fún àdúrà gidigidi ni. Kì í ṣe àkókò kákà máa rojọ́, ká máa criticize ìránṣẹ́ Ọlọ́run kan tàbí òmíràn. Yorùbá Nation, mo sọ ìran tí Olúwa fi hàn mí níbi nǹkan bí oṣù 2 sẹ́yìn, mo sọ fún wa message fún àkókò yìí pẹ̀lúpẹ̀lú fún Nàìjíríà as a whole. Ara mi sí ààrẹ orílẹ̀-èdè yìí, President Bola Ahmed Tinubu, tí ń ṣe ààrẹ wa. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ yín sà, àti sí ìyàwó wọn bákan náà. Ẹ jẹ́ nǹkan kan mú láti bẹ̀ ná. Àga tí president fẹ́ jókòó lé lórí, mo máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun tá a fi hàn mí, ṣùgbọ́n mo lè má tu jù bẹ́ẹ̀ lọ. Kó lọ, mo fẹ́ kó yí àwa lọ́gbọ́n ènìyàn. Mo dẹ̀ rí pé bí wọ́n ṣe fa àga yẹn kóun náà jókòó, kí ààrẹ orílẹ̀-èdè kó jókòó. Mo rí pé ẹsẹ̀ àga, ẹsẹ̀ mẹ́rin lẹ́sẹ̀ àga ní, ṣùgbọ́n ẹsẹ̀ mẹ́ta ni mo bá ń bẹ̀. Ẹsẹ̀ ìkẹrin mo rí pé kò sí ń bẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì náà, rán mi sí àwọn màmá wa Rẹ̀mí, àwọn ìyáàfin Rẹ̀mí Tinubu, kí á gbàdúrà fún ìyá yìí bákan náà, kí á gbàdúrà fún ìyá yìí bákan náà.
Tinubu.
Gbogbo ẹni tó ń gbọ́ mi, má sọ pé kí ni nǹkan kí náà ń gbàdúrà lé lórí. Mo bá ìyá yìí lórí, mo rí ìyá yìí àtẹ̀sílẹ̀ lórí àkéte àìsàn kan. Mo dẹ̀ rí wípé nínú rẹ̀, mo rí pé lẹ́yìn náà, mo rí pé wọ́n gbé travel, rí pé kí wọ́n lọ fún ìwòsàn, kí wọ́n lọ fún ìwòsàn. Ẹlẹ́ẹ̀kẹta bákan náà, Ọlọ́run tó fún mi ní abala ìran yìí rí,
Ìran wo nìyẹn?
ìlú Èkó, ẹ jọ̀wọ́ kí gómìnà ibẹ̀ àti gbogbo àwọn aláṣẹ ibẹ̀ kí wọ́n múra gidi gan bẹ̀.
Lẹ́kọ̀ọ́ Arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni o, ìlú Èkó, ìlú Ọ̀yọ́, ìlú Èkó, ìlú Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ ni, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìlú Ọ̀yọ́ àbí ìpínlẹ̀ Ọ̀yọ́? Ok.
Ẹ̀hẹ́, má bínú olóòtú jáde, Yorùbá mi ó lágbára díẹ̀. Ní ìlú ìpínlẹ̀ Èkó ń bí, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn east side yẹn àti north. Mo dẹ̀ fẹ́ sọ ìran kan náà tí Olúwa fi hàn mí nípa ti north yẹn, ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, ẹgbọ́n ilé gbogbo yẹn, ìlú Èkó, ká gbàdúrà, something like protest, like riots, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fa wàhálà, mo rí tó ṣẹlẹ̀. Bákan náà ní ìlú Ìbàdàn tí í ṣe Ọ̀yọ́ State, mo rí kinní yẹn ṣẹlẹ̀ everywhere bẹ̀rẹ̀ sí ní dàrú, tí wọ́n ṣe àwọn èèyàn léṣe, ẹlòmíì kú sí. Mo rí tí wọ́n jó ilé lọ. Bẹ́ẹ̀ ni o, tán burn ṣọ́ọ̀bù, tán burn ilé oríṣi, tán burn ilé epo míì gan ó farapa.
Lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni, ní Ọ̀yọ́.
Ok, Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni o.
Torí ẹ̀, and number two dẹ̀ ni pé gómìnà Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí ìran tó Olúwa fi hàn mí, bàbá yìí, Olúwa, ẹ ń ṣiṣẹ́ takuntakun bẹ̀, ṣùgbọ́n ẹ gbìyànjú kí àlàáfíà kó jọba ní ìlú Ọ̀yọ́, torí ohun tó ń bọ̀ yìí, mo rí pé bí pé kí wọ́n ti rẹkẹ èèyàn àbí kí wọ́n ti rẹkẹ nǹkan kan, wá rí abẹ ní pé nǹkan tó wá ṣẹlẹ̀ kan, wá bẹ̀rẹ̀ sí ní dákun, kan bẹ̀rẹ̀ sí ní fi gbogbo ẹ̀ fọ ẹ̀mí ìmọ̀ Yorùbá yẹn sọ dáadáa, kan bẹ̀rẹ̀ sí ní lé aggression láti fi sọ pé I saw this thing that is beyond control. Ẹ jọ̀wọ́, whatever is happening over there, please, or whatever, I just want the Oyo State government who are very very at alert. Bákan náà, ní eastern side náà, I saw this thing also, but èyí tí mo wá bà mí lẹ́rù tí mo rí nínú ìran mi náà ni wípé mo rí ní north, ní ọ̀dọ̀ àwọn Haúsá gbogbo. Mo rí state yẹn, mi ò rí, a ò fi hàn mí dáadáa, ṣùgbọ́n mo rí pé ibẹ̀ ni. Mo wá rí pé wọ́n ṣí àwọn ilẹ̀kùn kan, ilẹ̀kùn ọ̀nà mẹ́ta ni wọ́n ṣí ilẹ̀kùn yẹn. Mo dẹ̀ rí tí àwọn èèyàn kan ya wọlé. Wọ́n ṣí ilẹ̀kùn kejì, mo rí tí àwọn èèyàn kan ya wọlé. Wọ́n ṣí ilẹ̀kùn kẹta, mo rí pé àwọn èèyàn kan ya wọlé. Mo wá bẹ̀rẹ̀ sí ní wò nínú ẹ̀mí yẹn pé èwo làwọn eléyìí tó ya wọlé yìí? Ṣùgbọ́n bí wọ́n ṣe wọlé yẹn, mo rí pé wọ́n ń ṣara wa torí Èdè tí wọ́n sọ lẹ́nu, ó fi hàn pé wọ́n ń ṣọmọ Nàìjíríà.
Látàpá àríwá.
Mo dẹ̀ rí pé wọ́n ń ṣara wa, ṣùgbọ́n mo rí pé wọ́n wọlé, and mo dẹ̀ rí pé bí wọ́n dẹ̀ ṣe wọlé, mo rí pé they were strategizing themselves everywhere. Torí ẹ̀, that the northern part should be highly taken up for security in terms of considering the security aspect. Let them work more on that. Pàápàá jùlọ bí ọdún ṣe ń parí lọ, bí a ṣe wà ní second half of the year yìí, second half of the year yìí lọ sí December, yóò ní agbára gidi gan. Nítorí Olúwa fi hàn mẹ́ni o, nítorí Olúwa sọ nìyẹn pé ká kún fàdúrà gidi gan, ká má bàa rí wàhálà ní northern, ní side, ní ohun tí à ń sọ yìí, pé there will be a lot of kidnapping. And I see that wípé even to the extent pé Senate, mo rí pé nínú àwọn tó jẹ́ àwọn aláṣẹ gan, mo rí pé they be affected. Mo rí pé they be affected. Kidnapping will be on a higher rate gidi gan, will be on the higher rate seriously, an aspect of destruction, destroying things, destroying properties, destroying lives. Ẹ jọ̀wọ́, eléyìí ó yàtọ̀ sí ohun tó yẹ kó ti ń ṣẹlẹ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. This one is fresh. This one is fresh revelation that God is just revealing to us wípé kí a gbàdúrà, torí yóò mú ogun dání. Ohun tí mo rí nìyẹn, yóò mú ogun dání. Olúwa ní kí n sọ, Olúwa ní kí n wọ́n gbogbo ènìyàn tó ń sọ nípa rẹ̀ pé ẹ kíyèsára lọ́pọ̀lọpọ̀, ẹ kíyèsára lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú Olúwa, ẹ̀yin bàbá mi nínú Olúwa gbogbo, ẹ jẹ́ ká wọ yàrá àdúrà, ká gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ kan jáde sàsọtẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò create time fàdúrà. I am an intercessor.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Orin kan wà tá a máa ń gbọ́, tá a máa ń kọ. Wọ́n á sọ wípé, wọ́n á kọ báyìí wípé òjò ìbùkún yóò sì rọ̀. Ṣẹ́rí pé òjò ìbùkún ló rọ̀ báyìí ní dédé àsìkò yìí? Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ lè má mọ̀, ṣùgbọ́n àwa àti rí bẹ́ẹ̀. Òjò ìbùkún yẹn á sì dọ́ọ̀dẹ gbogbo wa jákèjádò àgbáyé níbi tẹ́ ẹ ti ń wò wá o. Èyí ni mo fi ń kí yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Ọlálékan Abraham. Mo kí yín sà.
Ẹ ṣé gan, olóòtú.
Ẹ ṣeun.
Lórúkọ Jésù, mo gbàdúrà wípé ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o.
Àmín.
God bless you.
Ẹ ṣeun. Tó ẹlẹ́ni àwọn ìṣípayá kan tí ẹ fẹ́ fi sóde fún àwọn èèyàn, pàápàá àwọn tọ́rọ̀ kàn, ẹ ṣì káwò sá.
Hallelujah. Ní gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, orúkọ mi ni Prophet T.O. Abraham. Lórí ètò Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Àwọn Ọlọ́run fún wa ní àwọn oore ọ̀fẹ́ kan, ó fún wa ní àwọn ìran kan àti àwọn ó bá wa sọ àwọn nǹkan kan tó dàbí message fún àkókò yìí, pẹ̀lúpẹ̀lú fún Nàìjíríà as a whole. And gbogbo ibi tó bá ti ń gbọ́ mi, gbogbo ibi tó bá ti ń gbọ́ mi, jọ̀wọ́ má wo pé bóyá èwo tún lélẹ̀ tó tún sọ̀rọ̀ yìí o, táwọn ẹlẹ́nu dùn prophet ni àbí nǹkan kan. Rántí pé nígbà tí Elijah tó sọ pé òun ò ṣe mọ́, kinní kan kinní kan ṣe gbá kan, òun tiẹ̀ òun ò tiẹ̀ òun ò sàn ju àwọn bàbá òun lọ, iṣẹ́ ìránṣẹ́ ó ti ṣe kinní kan fóun mọ́. Ọlọ́run dẹ̀ sọ fún lórí òkè Kámẹ́lì, ó ní gbọ́, fún èyí tí o ti ṣe yẹn kò sí wàhálà, ṣùgbọ́n bí o ti ń kò ń bí lọ yan Èlíṣà ọmọ Ṣáfátì sí ipò rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé iṣẹ́ ẹ̀ ti parí báyìí. Ohun tó lọ sọ fún Èlíjà nìyẹn. And ibi tó lẹ̀ tí ń bòsì náà tó sọ pé ẹ kinní kan kinní kan tó ń bòsì, Olúwa ní kí ló ń ṣe ń bí kí n bá kàwé kan lórí òkè Kámẹ́lì, ó ní ẹ ṣé mọ̀ pé èmi nìkan ni wòlíì tó kù báyìí? Ọlọ́run ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ó sì kù bí 7,000 prophets tó forí wọn balẹ̀ fún Báálì. Àwọn wòlíì kan wà tí wọ́n forí wọn balẹ̀ fún Báálì. Nínú wọn náà ni a fún mi lórí ọ̀fẹ́ láti jẹ́ fún ìran àkókò yìí. Orúkọ mi ni Prophet Abraham. Ọlọ́run rán mi sí gbogbo àgbáyé, pẹ̀lú Nàìjíríà tí a wà lọ́wọ́lọ́wọ́. A rán mi sí wa. Màá dẹ̀ fẹ́ kó farabalẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ yìí. Ní àkọ́kọ́, kí n mú ní lẹ́sẹẹsẹ àkọ́kọ́, a rán mi sí ààrẹ orílẹ̀-èdè yìí, President Bola Ahmed Tinubu, tí ń ṣe ààrẹ wa. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ yín sà, àti sí ìyàwó wọn bákan náà. Ẹ jẹ́ n kọ́kọ́ mú láti bẹ̀ ná kí n tó ṣẹ̀ bọ́ sí àwọn nǹkan mìíràn gbogbo tọ́lọ́run sọ fún wa. Nínú ìran tí Olúwa fi hàn mí, mo rí wípé a mú mi lọ sí ìpàgọ́ kan. Mo wá rí pé mo wá rí àwọn àgbààgbà tó jẹ́ bí political leader Nàìjíríà nínú conference yẹn, ní conference hall. Gbogbo wọn dẹ̀ jókòó sí conference hall yẹn, tó jẹ́ àwọn àgbààgbà, tó jẹ́ àwọn abẹnugan, decision maker Nàìjíríà tó ń darí Nàìjíríà. Mo bá wọn bẹ̀ tí gbogbo wọn jókòó síbẹ̀ nínú ìran náà. Mo wá rí i pé lójú kan náà, mo wá rí tí wọ́n mú tí wọ́n da ẹ̀ tí wọ́n pẹ̀sẹ̀ ààrẹ bọ̀. Bí ó dẹ̀ ṣe ń bọ̀ wá, gbogbo àwọn tó kù ti jókòó. Àga tí president fẹ́ jókòó lé lórí, mo máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun tá a fi hàn mí, ṣùgbọ́n mo lè má tu jù bẹ́ẹ̀ lọ. Kó lọ, mo fẹ́ kó yí àwa lọ́gbọ́n ènìyàn. Mo dẹ̀ rí pé bí wọ́n ṣe fa àga yẹn kóun náà jókòó, kí ààrẹ orílẹ̀-èdè kó jókòó. Mo rí pé ẹsẹ̀ àga, ẹsẹ̀ mẹ́rin lẹsẹ̀ àga ní, ṣùgbọ́n ẹsẹ̀ mẹ́ta ni mo bá ń bẹ̀. Ẹsẹ̀ ìkẹrin, mo rí pé kò sí ń bẹ̀ mọ́.
Lága tí Bọ́lá Ahmed Tinubu fẹ́ jókòó sí,
Tí ààrẹ orílẹ̀-èdè tó fẹ́ bẹ́ẹ̀ ni o, mo rí pé ẹsẹ̀ mẹ́ta ni ẹsẹ̀ tó kù síbẹ̀.
tó sì jẹ́ pé mẹ́rin làgá ní.
Mẹ́rin dẹ̀ làgá ní. Mo dẹ̀ rí pé bí wọ́n ṣe fà á nìyẹn pé kó jókòó. Bí ó ṣe jókòó la ṣe ká ìran yẹn kúrò ní ojú mi. Àwa olóye ènìyàn tí a mọ tí mi ò sọ pé àlá ni o, ìran ni o, aríran lèmi, ìran ni o tọ́lọ́run fi hàn kí gbogbo wa náà kí a tún. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ jù, ṣùgbọ́n ewu ń bẹ lóko ló ń gẹ́ ni ló ń gẹ́ fúnra ẹ̀gẹ́ náà, ewu ni. Ṣùgbọ́n kí a gbàdúrà fún ààrẹ orílẹ̀-èdè yìí, kí a gbàdúrà fún ààrẹ orílẹ̀-èdè yìí, kí ìpinnu àwọn òkùnkùn, ìpinnu àwọn ẹ̀dá ìkà tó yíká gbogbo kó má bàa ṣẹlẹ̀ lórí. Ẹlẹ́ẹ̀kejì náà, rán mi sí àwọn màmá wa Rẹ̀mí, àwọn ìyáàfin Rẹ̀mí Tinubu, kí a gbàdúrà fún ìyá yìí bákan náà, kí a gbàdúrà fún ìyá yìí bákan náà.
Tinubu.
Gbogbo ẹni tó ń gbọ́ mi, má sọ pé kí ni nǹkan kí náà ń gbàdúrà lé lórí. Mo bá ìyá yìí lórí, mo rí ìyá yìí àtẹ̀sílẹ̀ lórí àkéte àìsàn kan. Mo dẹ̀ rí pé nínú rẹ̀, mo rí pé lẹ́yìn náà, mo rí pé wọ́n gbé travel, rí pé kí wọ́n lọ fún ìwòsàn, kí wọ́n lọ fún ìwòsàn ní ìlú òkè òkun. Olúwa ní ká gbàdúrà fún wọn, káwọn náà tó bá lè fún wọn ní fọ́nrán yìí láti gbọ́, kán fi gbàdúrà. Lórúkọ Jésù, ìmọ̀ ibi ò ní ṣẹ lé wọn lórí o.
Àmín.
Ọkàn yín á dẹ̀ balẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ sọ̀rọ̀ lórí ti Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation. Njó ní tí mo jáde wá, tí mo sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn kan jáde síta lọ́ndà comment section tí mo ń wò ó, mo ń gbọ́ oríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ní message ẹ, bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan kan, lọ dákẹ́ ẹnu yín. Gbọ́ mi dáadáa, mi ò wá tajà lórí social media. Arán mi ni, mi ò rárá mi. Ẹni tó sì rán mi ń bẹ pẹ̀lú mi. Ọ̀tọ̀ làwọn tí wọn ò ní any message, ṣùgbọ́n káyé káyé ṣáà lè mọ̀ wọ́n, òun náà bá wá. Èmi ò bá yẹn wá. Ọlọ́run ló máa ń gbé èèyàn ga, kì í ṣe ipá tàbí agbára. Ẹ gbọ́ ohùn Olúwa, gbogbo Nàìjíríà. Ẹ gbọ́ ohùn Olúwa, gbogbo ẹ̀yin Nàìjíríà tó wà ní diasporas. Ẹ má kọ etí dídi sí ọ̀rọ̀ yìí o. Àkókò jẹ́ àkókò ẹlẹgẹ́, àkókò ewu, àkókò tó yẹ pé aláti kún fún àdúrà gidigidi ni. Kì í ṣe àkókò kákà máa rojọ́, ká máa bá ká máa criticize ìránṣẹ́ Ọlọ́run kan tàbí òmíràn. Yorùbá Nation, mo sọ ìran tí Olúwa fi hàn mí níbi nǹkan bí oṣù 2 sẹ́yìn. Mo sọ fún wa, yóò sì máa padà wá farahàn. Yorùbá Nation sì máa padà wá farahàn. Ṣùgbọ́n ẹ gbọ́, Olúwa ní ẹ má fọwọ́, ẹ má ṣe é pẹ̀lú ọwọ́ ipá yín. Bẹ́ẹ̀ bá ṣe pẹ̀lú ọwọ́ ipá yín, agbára yóò ní ká, torí pé mo rí ogun wájú. Bí ogun ìbá dẹ̀ bẹ́ẹ̀lẹ̀, nǹkan ò ní, ogun kì í ṣẹlẹ̀ kí ara tún wọ̀ èèyàn mọ́ o. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kó take note ọ̀rọ̀ yìí. Yorùbá Nation ṣì máa wáyé o. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí o. Ṣùgbọ́n ẹ má fi ọwọ́ agbára, ẹ má fi ọgbọ́n ète yín fi fà wá pé no, ohun tá a fẹ́ lákòókò yìí nìyẹn. Kò sẹ́ni tí ò mọ̀ bí Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́, kò sẹ́ni tí ò mọ̀. Ntẹ́ rà ntẹ́gbẹ̀yàn rà ní ₦500 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti di ₦2,000, èmi 1,800. Àpò ráìsì oníkálukú ló mọ̀, oúnjẹ níṣẹ́ mo oníkálukú ló mọ̀ tó jẹ́ ń lọ sí. Kò sẹ́ni tí ò fẹ́ kára ó tù, kò sẹ́ni tí ò fẹ́ ara, kò sẹ́ni tí ò fẹ́ Ìtura kò sí.
Ìtura.
Ṣùgbọ́n bí ogun ó better kí á farabalẹ̀ fún àkókò yẹn kó dé, kí ọba àwọn ọba kó bẹ́ẹ̀ ni kó ṣe àwọn iṣẹ́ tó fẹ́ ṣe, kí òmìnira yìí dẹ̀ farahàn, ju pé ká fọwọ́ ipá fà á wá bí a ṣe fẹ́, torí yóò mú ogun dání. Ohun tí mo rí nìyẹn o. Yóò mú ogun dání. Olúwa ní kí n sọ, Olúwa ní kí n wọ́ọ̀nù gbogbo ènìyàn tó ń sọ nípa rẹ̀ pé ẹ kíyèsára lọ́pọ̀lọpọ̀, ẹ kíyèsára lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú Olúwa, ẹ̀yin bàbá mi nínú Olúwa gbogbo, ẹ jẹ́ ká wọ yàrá àdúrà, ká gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ kan jáde sàsọtẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò create time fàdúrà. I am an intercessor. Intercessor lèmi. Bá a bá ṣe rí, a máa gbà fún Nàìjíríà, a máa gbà ní, a máa wọnú àdúrà tá a máa gbàdúrà ní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ á kàn ṣàfẹ́ jáde pé wọ́n lè sọ pé mi mo sọ báyìí níbi sọ́dà tó bá ṣẹlẹ̀, wọ́n á ní yes, lágbájá ti sọ bẹ́ẹ̀. Orí burúkú nìyẹn. Kò sẹ́ni tó kò sẹ́ ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀, àìmọ̀ ibi tí yóò parí sí. Ogun ò ní jà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà, Yorùbá Nation no Yorùbá Nation, àkókò rẹ̀ yóò wá o. Olúwa ní kí n sọ fún gbogbo ènìyàn lẹ́ẹ̀kan sí, ká farabalẹ̀, ká ní sùúrù o, ká farabalẹ̀, ká ní sùúrù. Lórúkọ Jésù, Ọlọ́run yóò sì dá sí. And bí ọ̀rọ̀ yẹn bí ó ṣe jẹ́ nìyẹn. And ẹlẹ́ẹ̀kẹta bákan náà, Ọlọ́run tó fún mi ní abala ìran yìí rí,
Ìran wo nìyẹn?
Ìlú Èkó, ẹ jọ̀wọ́, kí gómìnà bẹ̀ àti gbogbo àwọn aláṣẹ bẹ̀ kí wọ́n múra gidi gan bẹ̀.
Lẹ́kọ̀ọ́ arómisálẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ìlú Èkó, ìlú Ọ̀yọ́, ìlú Èkó, ìlú Ọ̀yọ́.
Ìlú Ọ̀yọ́ àbí ìpínlẹ̀ Ọ̀yọ́?
Bẹ́ẹ̀ ni, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀hẹ́, ẹ má bínú olóòtú jáde, Yorùbá mi ó lágbára díẹ̀. Ní ìlú ìpínlẹ̀ Èkó ń bí, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn east side yẹn àti north. Mo dẹ̀ fẹ́ sọ ìran kan náà tí Olúwa fi hàn mí nípa ti north yẹn, ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, ẹgbẹ́ ilé gbogbo èèyàn, ìlú Èkó, ká gbàdúrà.
Something like protest, like riots, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fa wàhálà, mo rí tó ṣẹlẹ̀. Bákan náà ní ìlú Ìbàdàn tí í ṣe Ọ̀yọ́ State, mo rí kinní yẹn ṣẹlẹ̀ everywhere bẹ̀rẹ̀ sí ní dàrú, tí wọ́n ṣe àwọn èèyàn léṣe, ẹlòmíì kú sí. Mo rí tí wọ́n jó ilé lọ. Bẹ́ẹ̀ ni o, tán burn ṣọ́ọ̀bù, tán burn ilé oríṣi, tán burn ilé epo míì gan ó farapa.
Lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni, ní Ọ̀yọ́.
Ok, Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni o. Torí ẹ̀, and number two dẹ̀ ni pé gómìnà Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí ìran tó Olúwa fi hàn mí, bàbá yìí, Olúwa ẹ ń ṣiṣẹ́ takuntakun bẹ̀, ṣùgbọ́n ẹ gbìyànjú kí àlàáfíà kó jọba ní ìlú Ọ̀yọ́, torí ohun tó ń bọ̀ yìí, mo rí pé bí pé kí wọ́n ti rẹkẹ èèyàn àbí kí wọ́n ti rẹkẹ nǹkan kan, wá rí abẹ ní pé nǹkan tó wá ṣẹlẹ̀ kan, wá bẹ̀rẹ̀ sí ní dákun, kan bẹ̀rẹ̀ sí ní fi gbogbo ẹ̀ fọ ẹ̀mí ìmọ̀ Yorùbá yẹn sọ dáadáa, kan bẹ̀rẹ̀ sí ní lé aggression láti fi sọ pé I saw this thing that is beyond control.
Mákindé.
Ẹ jọ̀wọ́, whatever is happening over there, please, or whatever, I just want the Oyo State government who are very very at alert in aspect yìí. Ààbò Ọlọ́run á sì dájú. Bákan náà ní eastern side náà, I saw this thing also, but èyí tí mo wá bà mí lẹ́rù tí mo rí nínú ìran mi náà ni wípé mo rí ní north, ní ọ̀dọ̀ àwọn Haúsá gbogbo. Mo rí state yẹn, mi ò rí, a ò fi hàn mí dáadáa, ṣùgbọ́n mo rí pé ibẹ̀ ni. Mo wá rí pé wọ́n ṣí àwọn ilẹ̀kùn kan, ilẹ̀kùn ọ̀nà mẹ́ta ni wọ́n ṣí ilẹ̀kùn yẹn. Mo dẹ̀ rí tí àwọn èèyàn kan ya wọlé. Wọ́n ṣí ilẹ̀kùn kejì, mo rí tí àwọn èèyàn kan ya wọlé. Wọ́n ṣí ilẹ̀kùn kẹta, mo rí pé àwọn èèyàn kan ya wọlé. Mo wá bẹ̀rẹ̀ sí ní wò nínú ẹ̀mí yẹn pé èwo làwọn eléyìí tó ya wọlé yìí? Ṣùgbọ́n bí wọ́n ṣe wọlé yẹn, mo rí pé wọ́n ì ṣara wa torí Èdè tí wọ́n ń sọ lẹ́nu, ó fi hàn pé wọ́n ń ṣọmọ Nàìjíríà.
Látàpá àríwá.
Mo dẹ̀ rí pé wọ́n ń ṣara wa, ṣùgbọ́n mo rí pé wọ́n wọlé, and mo dẹ̀ rí pé bí wọ́n dẹ̀ ṣe wọlé, mo rí pé they were strategizing themselves everywhere. Torí ẹ̀, that the northern part should be highly taken up for security in terms of considering the security aspect. Let them work more on that, pàápàá jùlọ bí ọdún ṣe ń parí lọ, bí a ṣe wà ní second half of the year yìí, so second half of the year yìí lọ sí December, yóò ní agbára gidi gan. Ohun tó Olúwa fi hàn mẹ́ni o, ohun tó Olúwa sọ nìyẹn pé ká kún fàdúrà gidi gan, ká má bàa rí wàhálà ní northern, ní side, ní ohun tí à ń sọ yìí, pé there will be a lot of kidnapping. And I see that wípé even to the extent pé Senate, mo rí pé nínú àwọn tó jẹ́ àwọn aláṣẹ gan, mo rí pé they be affected. Mo rí pé they be affected. Kidnapping will be on a higher rate gidi gan, will be on the higher rate seriously, an aspect of destruction, destroying things, destroying properties, destroying lives. Ẹ jọ̀wọ́, eléyìí ó yàtọ̀ sí ohun tó yẹ kó ti ń ṣẹlẹ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. This one is fresh. This one is fresh revelation that God is just revealing to us wípé kí a gbàdúrà lórúkọ Jésù, ààbò Ọlọ́run yóò sì dájú lórí wa o.
Àmín.
A ní rí wàhálà o. Mo ní a ní rí wàhálà o.
Àmín.
Torí ẹ, aspect àwọn nǹkan tí Olúwa fi hàn mí rèé fún Nàìjíríà, wípé kí a kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀, kí a kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀. And mo dẹ̀ fẹ́ sọ eléyìí bákan náà kí n tó dákẹ́. Marobia dahaili kapoli mashida haili kapoli kasaida robina yeli kapoli masintaili kapolia. Ẹ jọ̀wọ́, Olúwa ní sọ fún gbogbo ènìyàn, ẹ dìde, ẹ kún fún àdúrà ní orílẹ̀-èdè yìí, ẹ kún fún àdúrà ní orílẹ̀-èdè yìí. Èyí tó tẹ̀lé ni wípé amúmilọ nínú ìran yìí, precisely òní ní ọjọ́ Wednesday, precisely ní ọjọ́ Thursday tó kọjá yìí, òun ni mo rí ìran yìí. Mo dẹ̀ kéde ẹ̀ nínú ìjọ wa ní ọ̀hún yẹn níjọ́ Sunday. Mo sọ fáwọn èèyàn wa, amúmi wọnú, mo kàn rí wípé amúmi wọnú hospital ńlá kan lọ. Mo wá rí tí wọ́n tẹ́ àwọn èèyàn, mo wá rí tí àwọn èèyàn pọ̀ nínú hospital náà, èrò yìí ti pọ̀ jù. Mo wá bẹ̀rẹ̀ sí ní wò yíká bí mo ṣe ń ríran yẹn lọ, bí mo ṣe ń wò ní, bí mo ṣe ń wò ní, mo wá bẹ̀rẹ̀ sí ní wò yíká. Mo rí èrò tó pọ̀ ní hospital náà. Ó dàbí nínú ìran yẹn bí ẹni wípé hospital yẹn ní hospital kan ṣoṣo tí yẹ pé ó jẹ́ bí major, ó jẹ́ bí the only hospital ṣe pé gbogbo ẹnikẹ́ni tó bá ní àìsàn tàbí whatever, ibẹ̀ náà gbé wọn wá. Bí ó ṣe rí nínú ìran yẹn nìyẹn, bá a ṣe fi hàn mí nìyẹn.
Ṣùgbọ́n mo wá rí pé everywhere was filled up with people, tó jẹ́ pé kò sí àyè rárá fún àwọn ènìyàn síbi tí wọ́n lè gbé àwọn èèyàn sí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wádìí, Olúwa, kí ni gbogbo eléyìí? Olúwa ní ká gbàdúrà gidi gan. Olúwa ní àìsàn, Olúwa ní ká pray gidi gan, wípé èyí tó kù kọ́dún yìí kó parí, pé àwọn ìṣẹ̀lẹ̀ kan yóò máa ṣẹlẹ̀ bí àìsàn tí jẹ́ pé kò ní tó nǹkan, ṣùgbọ́n kẹ́ ẹ tó wọ̀n báyìí, kan tó gbé mí báyìí, kan tó gbé lọ sí báyìí, ó ti kú. Mo rí ẹ̀mí ikú. Bẹ́ẹ̀ ni ó ní Olúwa ní pé ká pray gidi gan, pé wọ́n pé Sátánì, àwọn òkùnkùn ìbẹ́ni péjọpọ̀ òkùnkùn àgbáyé, pé wọ́n fẹ́ rán ẹ̀mí ikú jáde nípa àìsàn tí ò tó nǹkan, àìsàn tí ò tó nǹkan, àìsàn tí ò tó nǹkan, láti fi gbẹ̀mí, láti fi gbọ́n owó, láti fi sọ àwọn èèyàn di aláàbọ̀ ara. Ìran yìí ni amúmẹ́rí ní ọ̀sẹ̀ tó kọjá. Mo kéde ẹ̀ nínú ìjọ tí mo wà, a dẹ̀ gbàdúrà ẹ̀ náà bákan náà. Olúwa ní kéde ẹ̀ fún gbogbo ènìyàn ní Nàìjíríà ní o, àti gbogbo àwọn tó wà láyìíká rẹ̀ gbogbo. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàdúrà. Lórúkọ Jésù, ọmọ rẹ ò ní ṣàìsàn, ìwọ náà ò ní rógun àìsàn. Olúwa ní ká kún fún àdúrà gidi gan. I saw this thing that the Lord said it. He said it. He said to me so clear, so clear, so clear, so clear, so clear. Bí ẹni pé ènìyàn bá ènìyàn sọ̀rọ̀ ni. He told me, he said to me so clear, but pray and tell my people to pray that the devil is out there to claim lives, to destroy people, láti pa, láti mú ẹ̀mí àwọn èèyàn lọ. Àìsàn tí ò dẹ̀ tó nǹkan ni. Ìmí ìbá ó lè jẹ́ ẹ̀fọ́rí kékeré lásán tó pé a ò kà sí yẹn, tó pé tẹ bá kàn ló paracetamol sí, ṣùgbọ́n eléyìí ò kì í ṣe pé ẹ̀fọ́rí lásán, ọfà ni. Kí o tó mọ̀ báyìí, ẹni yẹn ti lọ. Torí náà, ẹ jọ̀wọ́, Olúwa ní ìtókù ọdún ká gbàdúrà. Olúwa ní ká gbàdúrà. Ẹ̀mí ikú ni o. Olúwa ní ẹ̀mí ikú ni wọ́n rán jáde o. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà gidi gan. Olúwa dìde sọ fún mi ni, ó ní iye àwọn ẹ̀mí tó ti kú for the past 4 years, ó ní it will not be, ó ní wọn ò ní lè compare sí iye àwọn tí Sátánì tó ti register láti mú lọ fún ìtókù ọdún. Torí náà, ẹ jọ̀wọ́, mi ò wá sọ ọ̀rọ̀ ìjayà, mi ò wá sọ ọ̀rọ̀ ara mi. Bẹ́ẹ̀ ni ojú mi lè ó lè jẹ́ pé bóyá pé o ṣe rí mi for the first time, má ní pé ilé wa sọ̀rọ̀ pé kán lè dá mọ̀. I'm not in for that, no. Bẹ́ẹ̀ ni mo wá sọ̀rọ̀ Ọlọ́run fún ọ ni. Ẹ jọ̀wọ́, gbogbo ènìyàn kó kún fún àdúrà, kó kún fún àdúrà, kó kún fún àdúrà. Lórúkọ Jésù, ọfà ayé kò ní bà ọ́. Mo ní ọfà ayé ò ní bà wá o. Ààbò rẹ̀ ó sì dájú lórí wa. The Lord bless you in the name of Jesus. Àwọn tí Olúwa ní fún wa nìyẹn gbogbo. You are blessed in Jesus' name.
Ó dà ẹ, pẹ̀lú àwọn àlàyé tí àwọn tẹ́ ẹ fi síta yìí, kí ni tí ó yẹ kí àwọn èèyàn mọ̀? Lóòótọ́, ẹ ti ń sọ díẹ̀díẹ̀ pé òkè o kàn ṣe báyìí, kàn ṣe báyìí, ṣùgbọ́n kí ni kí àwọn èèyàn gangan mọ̀ pẹ̀lú ẹ̀ báyìí?
Ẹ ṣe gan, olóòtú. Ṣe rí lórí, thank you, Holy Spirit, thank you, Jesus Christ. Torí mi ò note àwọn nǹkan tí mi ò note àwọn revelations yẹn lẹ̀ fi tijọ́ yẹn. Mo rí pé bí mo ṣe note tijọ́ yẹn, mo rí pé mi ò lè kà tán, mi ò lè kà tán. Mo rí pé no, let me just do the one I can just. Bí mo ṣe sọ̀rọ̀ ní sàrán mi létí kan pé o ò sọ eléyìí o. Please, mo rí ìkún omi ńlá. Eléyìí dẹ̀kẹ̀rẹ̀, mo rí pé amúmi lọ síbi etí òkun ni. Mo dẹ̀ wá rí pé kí òkun máa ru, ó dẹ̀ milẹ̀ gidi gan. I saw it tó milẹ̀ gidi gan, tẹ́ pé it wiped away many lives and many, many properties were wasted, many lives also were wasted. Torí náà, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká gbàdúrà gidi gan fún ìtókù ọdún yìí o. A ní rí wàhálà bẹ́ẹ̀ o, a ní rí wàhálà bẹ́ẹ̀ o, a ní rí wàhálà bẹ́ẹ̀ o. And gẹ́gẹ́ bí nǹkan tí ó lóòótọ́ béèrè lọ́wọ́ mi, ohun tí bí nǹkan bí Ọlọ́run bá mú àwọn àkíyèsí gbogbo báyìí wá, ohun tó máa ń bà mí lẹ́rù fáwọn èèyàn lélẹ̀ kí n tó sọ̀rọ̀ yẹn ni pé ẹlòmíràn máa ní ẹ o tiẹ̀ mú message pé ẹ wọ́n rí wọ́n rákò ṣàkà káàkiri gbogbo àdúgbò, táwọn èèyàn gbé pé àwọn èèyàn lè máa gbé káàkiri. No, ẹni tó wà láyé, ẹni tó wà lálàáfíà, tó wà láyé ló máa rántí pé òun fẹ́ kọ́lé, òun fẹ́ ṣe eré. Torí ẹ̀, tọ́lọ́run bá fi àwọn nǹkan báyìí hàn, àkíyèsí ni ká gbàdúrà. Kì í kàn ṣe pé ká kàn gbọ́ for fun. Ohun tí Olúwa ṣe fi hàn náà ni pé ká gbàdúrà. A máa ń pèdè, àwọn àgbàlagbà máa ń pèdè kan, àwa náà dẹ̀ bá láyé náà ni wọ́n ní ogun tọ́lọ́run bá ti ṣẹ́ ló fi hàn. Torí ẹ̀, ká gbàdúrà, ká bólúwa sọ̀rọ̀. Ìwọ òbí tó ń gbọ́ mi, fi lé ẹ lọ́lọ́run lọ́wọ́. Pray. Lórúkọ Jésù, àní rí ìṣẹ̀lẹ̀ bí, àní rí ìṣẹ̀lẹ̀ bí. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀, ká gbàdúrà ní solution tó wà ńbẹ̀, ká bólúwa sọ̀rọ̀. Àwọn kankan mìíràn nínú àwọn nǹkan tá a sọ yìí, àwọn ìkan wà tó yẹ pé kò sí bá ṣe lè gbàdúrà tó.
Ìfarahàn rẹ̀ yóò wá, afẹ́fẹ́ rẹ̀ yóò fẹ́, ṣùgbọ́n kò ní milẹ̀ bó ti jẹ́ kó milẹ̀. Ṣùgbọ́n but yóò mú ìfarahàn díẹ̀díẹ̀ dání. Èmi dẹ̀ wà jẹ́ pé Ọlọ́run á dẹ̀ fagilé, kò ní ṣẹlẹ̀ láíláí. Torí náà, àdúrà ní ká gbà. Lórúkọ Jésù, àmì rí wàhálà o. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o.
Àmín.
Ẹ̀mí ikú ò ní wọnú ilé ìwọ tó ń ṣàmìyàn. Gbogbo ẹni tó ń gbọ́ mi káàkiri, ẹ̀mí ikú ò ní wọnú ilé ẹ o. Ẹ̀mí àìsàn káìsàn ní wọnú ilé yín o. Ẹ jọ̀wọ́, assignment èṣù nìyẹn, assignment òkùnkùn nìyẹn, torí amúmiwọ conference wọn lọ. Bẹ́ẹ̀ ni òtá dẹ̀ mú mi gbọ́ àwọn nǹkan tí wọ́n sọ, all their evil agenda for the world. Amúmi gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Mélòó la fẹ́ sọ? Èmi nǹkan tá a bá sọ mí gan ní àmà àti ìsọ̀rọ̀ gan, àwọn míì gan ti sọ pé ẹ nà láì ẹ kìnnì kan kìnnì kan. Bó o ṣe mọ Ọlọ́run yàtọ̀ sí bí mo ṣe mọ Ọlọ́run. A mọ ọkàn Ọlọ́run jura wa lọ. Bẹ́ẹ̀ ni o. Torí náà, lórúkọ Jésù, ọkàn wa balẹ̀ o.
Àmín.
Agenda òkùnkùn nìyẹn fún àkókò yìí. Olúwa ní ká gbàdúrà gidi gan pé ẹ̀mí máa sọnù rẹpẹtẹ gidi gan. Mi ò wá sọ message tí ò ní ẹ̀mí máa lọ rẹpẹtẹ, àìsàn tí ò tó nǹkan dẹ̀ ni yóò farahàn gidi gan. Ẹ̀kún omi, Olúwa ní ká fi bú, pàápàá tó ní ṣe pẹ̀lú òkun, ó ní ká fi bú. A ò ní rí ìdààmú yẹn o.
Àmín.
A ò ní rí wàhálà o.
Àmín.
Rẹ̀ àwọn nǹkan tí ó wà bẹ́ẹ̀ ni ká gbàdúrà, ká gbàdúrà.
Ó dà, pẹ̀lú àwọn ohun tẹ́ ẹ ti fi síta yìí, ọ̀pọ̀ ẹlòmíín lè fẹ́ láti kàn sí yín, bá yín ní gbólóhùn papọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín?
Ẹ ṣé jàre, ẹ lóòtú. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, màá sọ eléyìí, ṣùgbọ́n kí n tó, ẹ má bínú olóòtú, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ̀rọ̀ yìí náà kí n tó fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi síta. Àwọn míì á pè wá ní ìlú òyìnbó, a dẹ̀ máa place wọn síbi àdúrà ọjọ́ 3, àdúrà ọjọ́ 7, depending lórí ìtọ́ni Ọlọ́run tọ́lọ́run bá mú wá fún wa, tí mo dẹ̀ máa ń follow ẹ̀ dáadáa. Ṣùgbọ́n torí gbà míì tíṣẹ́ bá kún ọwọ́ ńgbà míì, ó lè jẹ́ pé time tá a fún ẹlòmíì pé kó pè wá sí, bóyá ó pè wá, á gbé. Mo rí ìkan bàbá yẹn tẹ wà ń lo òyìnbó yẹn, ẹ jọ̀wọ́, ẹlòmíì kó kàn tó anger, bóyá anger ni màá pè ní, bóyá tó pé a ní ah, ok o, àtijọ́ ń gbàdúrà látijọ́ ń gbàdúrà, bóyá wá di pé bóyá mo wá miss ẹyọ kan bẹ̀, mo wá bóyá mo busy, tó dẹ̀ yẹ pé ó ní time tó yẹ kájọ meet, kájọ gbàdúrà lórí fọ́nrán. Ó wá bóyá ó wá pè mí, ò wá gbé. Mo wá send message pé ok, má bínú o, ẹ pè mí gbà báyìí báyìí o. Bóyá nǹkan kan tó wá ṣẹlẹ̀ jẹ́ pé mi ò lè
Meet up.
Meet up ẹ̀, tó wá pè tí mi ò tó wá gbé, the next thing, á dẹ̀ block, á dẹ̀ block mi. Ìgbà tí mo ríru example yẹn ní láìpẹ́ yìí, mo wà so touch pé ah, ṣé káwọn èèyàn wà báyìí? Ìwọ lógún ń jà náà, èmi kọ́. Ìwọ ló fẹ́ solution, mi ò béèrè owó lọ́wọ́ ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wá sórí social media mi báyìí, tó bá di pé ó bá kò lórí social media tán, lórí program tán báyẹn, tẹ́ ẹ bá pè, owó ló máa gbé síwájú yín. Èmi ò ṣe bẹ́ẹ̀. Torí ẹ̀, I am for your deliverance. At least I am so at least I'm at least my delight is your deliverance, my delight is your healing. Èmi ìbá ṣe ló máa á dẹ̀ block mi, máa bí ah, kí ló wá le tó yẹn? Torí ẹ̀, please, whoever is calling, please exercise patience. Mi ò ń ṣe kínní, àwa náà láwọn program tá à ń ṣe káàkiri, a níjọ káàkiri, a dẹ̀ láwọn program gbogbo tó wà lọ́wọ́ wa náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ fi pè mí, tẹ́lẹ̀ pè mí sí, màá fún wa ní MTN wa, torí the other time yẹn, Etisalat tí mo filẹ̀, àwọn èèyàn complain gan.
Pé kò lọ.
Gbé Etisalat yẹn, ó ń fluctuate, kò lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ní kò lọ, kò lọ.
Máa pé eléyìí tó ní WhatsApp ló dájú tẹ́.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ lórí yẹn, Etisalat yẹn, máa fún wa nọ́mbà méjì. Bàbá ti pè kíní, bí ò bá ti ṣe kíní, ẹ pè kejì: 08188182135, 08188182135. Ẹ jọ̀wọ́, ìkejì yẹn, ẹ bá mi note ẹ̀ síbẹ̀: 09037718848. In case táwọn bá ti rí mi pè ní ti bí yẹn, wọ́n pè mí sí kejì: 09037718848, 09037718848. God bless you all.
Tó ẹ ṣeun, ẹ fún àwọn èèyàn lámọ̀ràn ní ṣókí, kẹ́ ẹ wá dárúkọ yín.
Lórúkọ Jésù, àdúrà wa gbà ní gbogbo ibi tá a ti ń gbọ́ wa. Mo fẹ́ sọ eléyìí fún gbogbo ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi káàkiri àgbáláyé. Jésù Kristi ń padà bọ̀ o. Mi ò fẹ́ kó wò gẹ́gẹ́ bíi pé ẹ bọ́ ṣe ń sọ láti ọdún gbọ́n nìyẹn. Ìwọ tó tí ì ní Kristi, lọ fàyè fún Kristi, lọ fàyè fún Jésù.
Àmọ̀ràn tí mo kàn lè sọ nìyẹn. That is the ultimate need for now, because we are in the last moment of the end time. Ohun gbogbo tó bá ń ṣe, fi ti Ọlọ́run ṣe àkọ́kọ́. Ìgbàlà ọkàn rẹ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Orúkọ mi ni Prophet T.O. Abraham. Lórúkọ Jésù, ọkàn rẹ á balẹ̀.
Àmín.
Àsọtẹ́lẹ̀ òdì kò ní ṣẹlẹ̀ ọ lórí ẹ̀.
Àmín.
You are blessed.
Tọ́, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ bá wa lọ sí comment section, kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ torí ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sọmọ ẹlòmíì. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV náà lẹ́ ń wò yìí. Ẹ má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy, níbi tí a ti ń ṣe àwọn nǹkan tí pani lẹ́rìn-ín, ṣùgbọ́n tá a kẹ́kọ̀ọ́ ńbẹ̀ tó ní ṣe pẹ̀lú àṣà. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.